A kú dédé àsìkò yìí, ẹ̀yin ìyá àti bàbá wa nílé lóko lẹ́yìn odi, ní gbogbo ibikíbi tí ẹ bá ti láǹfààní láti gbọ́ mi káàkiri àgbáláyé. Èmi náà ni ọmọ yín Williams Olúwatósìn, aka Mass Bearer for the Bad Leaders, aka Alógúnmáṣẹ́kà, ọmọ Ògúnbíyì. Odùduwà gbé wá, kò ní gbé ọ̀dàlẹ̀. Àwa ọmọ Yorùbá, ọ̀rọ̀ tí ń bẹ́yìn bọ̀ o, ọ̀rọ̀ tí ń bẹ́yìn yọ. Ó ní voice note kan tí mo fẹ́ play fún wa. Tá bá gbọ́ voice, tí bá ti play voice note tó máa get out, torí pé kí ni, lẹ́nujọ́ mẹ́ta mo ti rí i pé ọ̀pọ̀ ọ̀rọ̀ kò kágbọ̀n. Ah, ọ̀pọ̀ ọ̀rọ̀ kò kágbọ̀n rárá, afẹ́fẹ́ ní ń gbé lọ. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ mo kọ́kọ́ rò pé mi nìkan ni mò ń rí nǹkan tí mo fẹ́ play yìí. Ó wá yà mí lẹ́nu bó ṣe wá jẹ́ pé sister mi kan, ìyá wa kan, gbajúgbajà agbóhùnsáfẹ́fẹ́, gbajúgbajà blogger ni wọ́n sọ̀rọ̀ yìí. Bí wọ́n ṣe wá sọ, ó dùn mọ́ mi nínú, torí pé kí ni, ọ̀rọ̀ yẹn ti wà nínú mi tipẹ́tipẹ́. Kódà gan nínú àwọn show tí mo ṣe ní early last year, mo sọ mọ́rọ̀, ṣùgbọ́n ìgbà tí mo rí wípé àwọn èèyàn ti fẹ́ máa rí mi bí aláṣejù, mo ní láti pa ẹnu mi mọ́, kó má dàbí pé ṣóun nìkan ni àbí ṣóun nìkan ló ń pè fún òmìnira orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá ni. Gẹ́gẹ́ bí ẹ ti ṣe mọ̀ pé àwa àkàkàwà Yorùbá àkínpẹ́ ń sọ̀yàn lórúkọ. Ẹ máa gbọ́ akílódé kó ṣe wá lè mọ́ ọ, ìwọ̀nba ní ti Ìdòwúnú Àlàbá, ìwọ̀nba ní ti Ìdòwúnú Ìbejì, ìwọ̀nba ní wọ́n á bẹ̀rẹ̀ sí ní pàṣàmọ̀ oríṣiríṣi. Ṣùgbọ́n inú mi wá dùn nígbà tí mo rí voice note yìí. Mo wò pé yes, nǹkan tí mò ń wá látijọ́ ìlélẹ́yìí. Ó ti pẹ́ tí mo ti ń ṣọ́ àwọn celebrity wa kọ́ sọ̀rọ̀, ṣùgbọ́n eléyìí tí sister mi yìí sọ yìí, àfi kí n jẹ́ kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá gbọ́. Mo máa play voice note yẹn o, ṣùgbọ́n ẹ dúró ná, ẹ jẹ́ kí èmi àti yín ká bí ara wa. Nǹkan tí bàbá wa Chief Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà tí wọ́n dìde fún, tí wọ́n pè fómìnira ilẹ̀ Yorùbá, ẹ jọ̀ọ́, ṣé nǹkan tí ó tọ́ ni àbí ṣé nǹkan tí ó tọ̀nà ni? Ṣé bí bàbá mi Chief Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà bí wọ́n ṣe dìde pé ìyà tó ń jẹ àwa ọmọ Yorùbá káàkiri àgbáláyé ó tó gẹ́, ẹ jọ̀ọ́, ṣé nǹkan burúkú ni? Mo máa play. Ọ̀pọ̀lọpọ̀ yín tí ń comment pé play voice note, ẹ farabalẹ̀. Gbogbo comment everybody ni mò ń rí, ṣùgbọ́n mo fẹ́ jẹ́ kẹ́ mọ̀ wípé ọ̀rọ̀ tó wà nílẹ̀ kò gba sápá gìrì. Ọ̀rọ̀ tá máa yọ lẹ́sọ̀lẹ́sọ̀ ni, kò kí ń ṣe ọ̀rọ̀ tó jẹ́ wípé tá máa mú àtàmọ́ àtàmọ́ rárá. Níwọ̀n ìgbà tí bá máa play voice note yìí, ẹ́ tí bá ti play ẹ̀ tó máa get out. Mo lè play ẹ̀ lẹ́ẹ̀mejì kẹ́ lè gbọ́ dáadáa. Ṣùgbọ́n tẹ́ bá gbọ́ voice note yìí, màá wá fẹ́ jẹ́ kí èmi àti yín kí a sọ ṣé nǹkan tí Chief Sunday Igboho ń pè, bó ṣe ń pè fún ilẹ̀ olómìnira ilẹ̀ Yorùbá, bóyá ó tọ́, bóyá kò tọ́. Ẹ wo èmi àti yín, ẹ wo citizenship Nàìjíríà. Kí ni citizenship Nàìjíríà? Kí ló já mọ́ fèmi àti ẹ? Ìwọ tó ń sọ pé do or die, one Nàìjíríà, kíníkan kìnìkan, kí ló já mọ́ fún ẹ? Kí ló dà fún ẹ? Èrè wo ló ń jẹ látara one Nàìjíríà? As a matter of fact, United Arab Emirates has the best citizenship in the world. United Arab Emirates tó jáde lánàá lánàá, United Arab Emirates tó jẹ́ wípé nígbà tó fẹ́ ìgbà tí ìlú wọn wà láṣálẹ̀ tí ò sí kankan, wọ́n wá bá Nàìjíríà, wọ́n ní òkè Nàìjíríà pé kí nígbà yẹn, ìgbà yẹn bàbá Ọbásanjọ́, Ẹbọra Òwu, bàbá Ìyábọ̀ OBJ, wọ́n ní kí bàbá yá àwọn lówó káwọn fi develop Dubai. Kí lèsì tí bàbá fún wọn gbà yẹn? Bàbá ní àwọn ò lè yá Dubai lówó torí pé aṣálẹ̀ ní Dubai, kò sí nǹkan kan gidi kan tó lè jáde látara Dubai. Ẹ wá wo Dubai yẹn nísìn, ẹ wo United Arab Emirates nísìn, they has the best educational system. What do I mean by that? Bí Dubai ṣe wà yẹn, ẹ fún wọn tó bá mọ̀, láti primary one, primary two, primary three, primary four, primary five, sometimes primary six, gbèsè ìjọba ni. Kò sí kan tó kan òbí ẹ. Àtóúnjẹ tọmọ ẹ fẹ́ jẹ, àtàṣọ school tọmọ ẹ fẹ́ wọ̀, àti ìwé, gbogbo everything that has to do with education, kò sí kan tó kan òbí pẹ̀lú ẹ̀, ìjọba ló ń take care.
Nǹkan tá à ń sọ nìyẹn o. Lára àwọn nǹkan tí Chief Sunday Igboho dìde fún, tí wọ́n ní pé àwọn fẹ́ jẹ́ kó wà nílẹ̀ Yorùbá, torí pé wọ́n mọ̀ pé ó ṣeé ṣe. Àìmọye ọmọ primary school tẹ́ máa rí, ṣé mo parọ́ ni?
Rárá o.
Àìmọye ọmọ primary school tẹ́ máa rí tó jẹ́ wípé ó máa kọ́kọ́ kiri ẹ̀kọ́ lọ láàárọ̀. Àbí mo parọ́ ni, brother mi?
Rárá o.
Kìmí àkọ́kọ́ kiri ẹ̀kọ́, kìmí àkọ́kọ́ kiri ògì láàárọ̀ kùtùkùtù. Owó tó bá rí ń bẹ̀ ló máa ṣẹ̀ṣẹ̀ mú, ló máa mú lọ sí school. Inú ẹ̀ ló ti máa jẹun. Ọmọ mi wà, ògì lásán tó ń tà ló máa gbé lọ school. Kí lóògì fẹ́ ṣe láyé ọmọ primary school? But ìjọba Dubai tí wọ́n dé lànà aláàná yìí, epo àti gold nìkan ló ní. Wọn ò ní nǹkan mí yàtọ̀ sí epo àti gold, ṣùgbọ́n wọ́n ní olórí tó dáa. They have a good leader and they utilize their resources for their country. Nǹkan tí wọ́n ní, wọ́n lò dáadáa. Bóyá ìwọ ò mọ̀, tún jẹ́ kí n tún sí ẹ nígbẹ́rẹ́ pàkọ́. Ẹ̀yin tẹ́ ń comment pé kí n play voice note yẹn, ẹ ṣe sùúrù, mo máa play ẹ̀. Tí bá ti play voice note yìí tán, mò ń bá tèmi lọ nìyẹn, torí pé mo ti rí pé ọ̀rọ̀ àwa ọmọ Yorùbá kò gba ká máa rojọ́ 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 rojọ́. Ọ̀rọ̀ àwa ọmọ Yorùbá níbi tó dé yìí, education la need láti máa fúnra wa, ká máa ṣíra wa létí. Kábíyèsí Elédùmarè! Dubai nílẹ̀ ńlẹ̀ tẹ̀ ń wò yìí, o fẹ́ ka primary one to primary six, JSS 1 to JSS 3, SS 1 to SS 3, university 100 level to 400 level tó máa fi ṣe tán, gbèsè ìjọba ni. Kò sí kankan tó kan òbí tó bí ẹ tó bí ẹ ní pé kí wọ́n kàn bí ẹ sáyé ní Dubai. Bóyá o fẹ́ ra ṣe, o fẹ́ ra gbá, ó tọ́ àwọn pẹ́pẹ́pẹ́ bẹ́ẹ̀ yẹn nìkan tíjọba ń tíjọ ní bill tíjọba ń gbé. Mò ń fàsìkò yìí fi rán wa létí kẹ́ lè mọ̀ pé nǹkan tó ọmọ Adéyẹmọ ń pè fún kò kí ń ṣe nǹkan tó jẹ́ big deal, kò ń ṣe nǹkan ojú òrìrí. Bí Dubai ṣe kéré tó yẹn, bí UAE ṣe kéré tó yẹn, they have the best medical system. They have a standard medical system. Wọn ò fẹ́ mọ̀ bóyá ọmọdé ni ẹ́, bóyá àgbàlagbà ni ẹ́, anything, either emergency, bóyá orí ń fọ́ ẹ, ara ẹ ò yá ni, ní Dubai ọ̀fẹ́ ni education tí mò ń sọ. Tó bá wò pé òkè o, bóyá ìjọmọ Dubai yìí o pé nǹkan tó fẹ́ study kò sínú àwọn university tí ó wà ní Dubai. For example, sí bí Dubai ṣe jẹ́ Arab country, bóyá o fẹ́ study Ifá tàbó fẹ́ study àṣà Yorùbá, tí wọ́n bá ṣe lọ́hùn, ìjọba Dubai ló máa sanwó school ẹ láti fly lọ sí ìlú tó bá ti fẹ́ lọ study lọ́fẹ̀ẹ́ lófò. Ìjọba ń jẹ́ ní scholarship. Bóyá o pé òkè o, pé Germany ló ọ̀ tẹ̀lé wá Nàìjíríà láéláé, but in normal ground, téèyàn bá fẹ́ kọ́ Yorùbá nílẹ̀ Yorùbá, ó jẹ́ UI ló yẹ kó wá, tàbí kó wá sí Ilé Ifẹ̀ kó wá kọ̀bọ̀ tí wọ́n lè wá, torí pé Nàìjíríà ètò ààbò gbogbo, nothing is working. Nàìjíríà ó ti become paralyzed. Fúndìí èyí, wọ́n máa lọ máa kọ́ àṣà wa ní ìlú bòmíì, gẹ́gẹ́ bí àwa ọmọ ilẹ̀ Yorùbá bá ṣe máa ń lọ sí Mecca every year, tó jẹ́ pé tó bá dàsìkò Mecca, UAE nìkan, Mecca nìkan ló lọ, wọn ò lọ sí nílùú míì. Nílẹ̀ tiwa náà ló yẹ kó tó máa kọ́ àṣà àti ìṣe wa bọ̀, tó wípé ìlú wa, wọ́n ti mọ̀ pé ìlú àwọn mùjẹ̀mùjẹ ni, wọn ò ní wá ìlú mi lọ máa lọ. When it comes to security, ẹ lọ sí UAE, United Arab Emirates, they have one of the best security in the world. Ẹ wo mọ́tò táwọn ọlọ́pàá UAE ń lò. Tó bá rí àwọn ọlọ́pàá UAE gan, orí ẹ̀ máa wú, ọlọ́pàá máa wùn ẹ́ ṣe. Ẹ lọ Germany, kẹ lọ US, kẹ lọ sí àwọn developed country yẹn, ẹ máa rí àwọn mọ́tò táwọn ọlọ́pàá wọn ń lò. They love doing their job. Iṣẹ́ tí ẹ wò ó ṣe lẹ́yìn tẹ̀sí comment pé wẹ́rẹ́ pé where is the voice note, ẹ ṣe sùúrù, gbogbo yín, gbogbo alájọ máa gbọ́. Mo ti sọ pé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí kò gbá sápá gìrì. Ọ̀rọ̀ tí gbogbo àjọ máa wò síra wọn ni, kò kí ń ṣe ọ̀rọ̀ tí a máa gbọ́ tá a máa ní kí ló ń sọ rárá. Tí n bá ti kọ̀rọ̀ yẹn, mo fẹ́ fi ṣe knockout. Tí n bá ti play ẹ̀ báyìí, mò ń bá tèmi lọ nìyẹn. Mo kọ̀ wípé kí sáré ṣí wa létí díẹ̀. Ẹ lọ sí developed countries, kẹ lọ wo báwọn security wọn ṣe wà equipped. Gbogbo nǹkan wọn ló wà very intact, 100%. Wọn ò lórí méjì. Ní USA, tógun bá ṣẹlẹ̀, kò.
Kò sí army tí ò ní fẹ́ kú fún ìlú wọn, tí wọ́n mọ̀ pé táwọn bá kú, ẹbí àwọn all ti di property ìjọba, àtìyàwó àtọmọ àtọmọ tí wọ́n ti bí, wọ́n ti di property ìjọba. The government will take good care of them. But ní Nàìjíríà ńkọ́? Ọlọ́pàá yìí tí kú gan, kò rí salary gbà. Tó bá wá kú ńkọ́? Ó kú sàárà nìyẹn. Ọlọ́pàá mi wà, tó bá ti kú báyìí, tó bá ti ń tó one month, 2 months, kó máa léyàwó ẹ̀ kúrò ní barrack. Tó bá jẹ́ àwọn tó yẹ ló jẹ́ pé àwọn ọlọ́pàá yẹn gan, wọn ò fẹ́ dúró barrack. Both sójà and ọlọ́pàá, confam gaskiya mo sọ fún ẹ yẹn. Tí sójà kan bá kú gbàmsìn, tó bá tijú ìyàwó ẹ̀ ní one month, 2 months, tó bá ti wọ 3 months, ó máa ní kíyàwó ẹ̀ kúrò barrack, wọ́n fẹ́ gba ẹlòmíì síbẹ̀. The same thing in police barrack. Èló ni salary Nigerian police? Ẹ wo àwọn nǹkan tẹ́ ń gbélé àwọn ọlọ́pàá lọ́wọ́, tẹ́ ẹ̀ ní kó máa tẹ̀lé àwọn agbébọn pápá káàkiri. Ẹ wò kọ́ táwọn Boko Haram gbé dání, kẹ wò kọ́ tí Nigerian police ń gbé dání. Ẹ wo mọ́tò táwọn Nigerian police ń lò. Ẹ lọ sí developed countries, kẹ lọ wo mọ́tò táwọn security wọn ń lò. Wọ́n ń lo drone, wọ́n ń lo fighter jet, wọ́n ń lo many many things. Wọn ò dẹ̀ wọn ò kọ̀ rà kí wọ́n tọ́jú ẹ̀. Wọ́n rà, wọ́n gbé sílẹ̀ báwọn security kan máa lò ó kí iṣẹ́ lè wà effective. Àsìkò tí nǹkan bá ṣẹlẹ̀ nílùú, bóyá fẹ́ ṣe election, bóyá fẹ́ ṣe kankan tó máa jẹ́ general thing, lẹ máa rí Nàìjíríà tó máa kó security síta. Àwọn ọmọ ọlọ́mọ, mo tiẹ̀ rí fídíò àwọn ọmọ kan tó parade ní Ogun State, tó ní cultist ni wọ́n. Ìkíkọ́ náà wò mọ̀ pé òun mọ̀kọ́ tóun ṣe. Ìgbà tóun tó dé ìbà ìlú tó mọ̀ pé àwọn anti-cultist ni wọ́n. Ẹ kọ ẹ fi àwọn nǹkan tó jẹ́ kẹ́ máa mójútó sílẹ̀. Mi sọ pé ó dáa pé kí pé cultist wà nílùú o, but at least bí àwọn anti-cultist ṣe ń ṣiṣẹ́ yẹn, káwọn army náà máa wọnú gbó káàkiri, kó máa flush inú gbó wa. Tí peace bá wà ní Nàìjíríà, kò sẹ́ni tó máa pè fún division. Àwọn tí ìyà ló ń jẹ́ àwa ọmọ Yorùbá tá a fi rántí pé 1940 amalgamation wà. Ìyà ló jẹ́ àwọn ọmọ Yorùbá. Bẹ́ẹ̀ ṣe ń fojoojúmọ́ pa wọ́n, tẹ́ ń fojoojúmọ́ bá àwọn àǹtí wa sùn, tẹ́ ń jẹ́ àwọn bọ̀dá wa gbé, tẹ́ ń jẹ́ àwọn bàbá wa gbé, tẹ́ ń pa wọ́n pakúpa. Ìgbà tá a wò pé ọ̀nà wo ni a lè fi dẹ́kun ẹ̀ la rántí pé 1940 amalgamation wà. Kò sẹ́ni tó rántí ẹ̀ tẹ́lẹ̀ náà, but you guys are not ready to put this in place. That is why we decided to go, and unfortunately it's late. Ó ti bọ́. We are not interested in it again. Just let us go. Ẹ jẹ́ ká lọ. Let's go for good. Let's go peacefully. We are peaceful people. We Yoruba people are peaceful people. Nigeria has the most poorest citizenship in the world. Gẹ́gẹ́ bí ọmọ Nàìjíríà, document ẹ, kí ló lè fi gbà? Kódà gan o lè fi gbà àwọn rice. Kí ló sọ?
Kò lè fi gbá kí.
Kò lè fi gba rin gan, ká má sọ pé ke kíkéṣì ìkéṣì ṣe jẹun. Mo náà lè fi nǹkan gbà kankan. Kò ní passport Nàìjíríà, kò yàtọ̀ sígbà tó bá ní toilet roll. Tó bá fẹ́ travel out ń sì, tó bá dé ní embassy, tó bá rí passport Nàìjíríà lọ́wọ́ ẹ̀, wọ́n máa yọ ẹ́ sọ́tọ̀ ní láàrin èrò. Bàbá, tí àwọn immigration tó bá rí passport United States of America, wọ́n á gbà lọ́wọ́ yín tán, wọ́n á tún bẹ́rí fún yín pé "God bless America." Ó tọ́ wọn sọ o. Tó bá rí British passport lọ́wọ́ yín, wọ́n á gbà, wọ́n á bẹ́rí pé "God bless, God bless British." Wọ́n á bẹ́rí fún yín ni. Wọ́n máa gbà pẹ̀lú confidence. Ẹni tó fẹ́ mú fún immigration gan máa fún with pride. Kò dẹ̀ lè lò kọjá 3 seconds. Hey, hey, oh, oh, oh. Wọ́n á bẹ́rí ni. Ṣùgbọ́n Nàìjíríà, wọ́n á ní, "Oh, you from Nigeria? Stay like this." Wọ́n bí ẹ rí, you go nowhere. Tó bá dúró re, òun padà bọ̀. Mo sọ story kan fún wa pé ọ̀rẹ́ mi kan tó lọ sí Mauritius ní after South Africa, níjọ́ tó débẹ̀ gbàǹbáyì, ọmọ ọlọ́mọ tó ti ná almost 3 million, ó ti ṣe travelling, ó ti ṣe gbogbo ẹ̀. Ìgbà tó máa débẹ̀, ó ní láàárọ̀ ọjọ́ yẹn, wọ́n ti mú àwọn ọmọ Ìgbò kan tí ó jọmọ Nàìjíríà tí wọ́n náà gbé drug or something like that. Ìgbà tó wá di, wọ́n mú wọn níbi àbí ọwọ́ aago 5 àárọ̀. Ìgbà tó máa di bí àbí ọkọ̀ aago 4 ọwọ́ lẹ́bùsà, àwọn ọmọ Yorùbá dé. Ẹ lè believe pé torí pé àwọn ọmọ yẹn jọmọ Nàìjíríà, wọ́n dẹ̀ da gbogbo àwọn ọmọ Yorùbá yẹn padà, about 48 of them.
Gbogbo ọmọ Nàìjíríà tó kàn dé báyìí, ọkọ̀ yóò from Nigeria stay here, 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 from Nigeria. Ẹ mọ̀, ọkọ̀ kò make any sense. Gbogbo àwọn ọmọ Nàìjíríà tó ń dé lẹ́yìn àwọn tí wọ́n ti mú pẹ̀lú cocaine, tí wọ́n ti lọ ṣẹjọ́ wọn, gbogbo àwọn tó ń dé, wọ́n dẹ̀ dá wọn padà. Kí ló dé? Torí pé ọjọ́ ọmọ Nàìjíríà. Ṣé o mọ̀ pé ẹ sà, my brother, ṣé mọ̀ pé tó bá jẹ́ pé bí oníkálukú wà lórí ọwọ́ ẹ̀, táwa ń jẹ́ Yorùbá nation, táwọn ọmọ Yorùbá jẹ́, táwọn ọmọ Ìgbò jẹ́ Biafra, táwọn Haúsá ń jẹ́ Àrèwá, ah, káìkàìkàìkàìkàì, kábíyèsí ẹ̀ Ọlọ́run, ìyà ń jẹ́ àwọn ọmọ Yorùbá. Ah, kí lẹ fi ń ṣe eré lórí ọ̀ká yìí? Ìyà ń jẹ́ àwọn ọmọ Yorùbá. Èmi mo sọ bẹ́ẹ̀, ẹ̀yin kan mọ̀. Ṣé mọ̀ kí tó bá pé oníkálukú jẹ́ orúkọ ìyá ẹ̀, báwọn ọmọ Ìgbò ṣe commit yẹn, tọ́mọ Yorùbá wọn ní, "Oh, you from Yorùbá land, oh." Wọ́n á tún bẹ́rí páì, torí pa ní economy tó dá nílẹ̀ Yorùbá. We have the best resource in the world. We are the most resourceful tribe in the world. Nǹkan tá a ní nílẹ̀ Yorùbá, kò síbi tí wọ́n ti níwẹ̀ ní gbogbo àgbáyé. Ọlọ́run kẹ́ wa, bàbá, Ọlọ́run kẹ́ wa. Sọpọ́ Ọlọ́run kẹ́ wa.
Ọlọ́run kẹ́ wa.
Sọpọ́ Ọlọ́run kẹ́ wa. Sọpọ́ Ọlọ́run kẹ́ wa. Ọlọ́run kẹ́ wa nílẹ̀ Yorùbá. Ẹ bá mi kọ sí comment section pé Ọlọ́run kẹ́ wa. Àwa là mọ́ lò, kò dẹ́ sí pé àmọ́ lò. Àwọn jẹgúdú jẹrá ta nílò lórí ni ẹ orílẹ̀-èdè tí ń bàjẹ́, bàbá mi ẹ.
Bẹ́ẹ̀ni.
Sọpọ́ ti lọ.
Ó ti lọ.
Sọpọ́ ti lọ.
Ó ti lọ.
Orílẹ̀-èdè tí ń bàjẹ́, bàbá. Ẹ̀yin ìyá mi, ṣé ń gbádùn mi? Orílẹ̀-èdè tí ń bàjẹ́. Àwọn olórí wa mùjẹ̀mùjẹ̀ ni wọ́n. Ọ̀n dẹ̀ bí ọ̀n fìjọ́ kan bí Ọlọ́run pé kò dáa, torí pé tó bá da, ìjẹ́ ti tán fáwọn. Ẹ wo ohun nǹkan bẹ́ẹ̀, àìmọye thousands of people, millions of people bẹ́ẹ̀ tọ́jú ọmọ Yorùbá tó máa travel out, tó máa tó pọ́jú ọmọ Nàìjíríà, tó máa terminate visa wọn. Ẹ wo lórí burúkú kan tó pe ẹ̀ ní Ekweremadu. Oh my God, oh my God! Ẹ wo wèrè tó pe ẹ̀ ní Ekweremadu, senator ni. Ṣé ń gbọ́ mi, bàbá? Àfáàmìdà, àfáàmìdà, sọ pé ó ti lọ.
Ó ti lọ.
Ṣé ń gbọ́? Ó ti lọ. Ekweremadu yẹn, senator ní Nàìjíríà yìí ni o. Wọ́n ní wọ́n gbé millions of dollars fún kó kọ́ hospital sílùú ẹ̀, kò kọ́. Ebi tọ́lọ̀ mo máa ń sọ fẹ́yìn èèyàn pé tógún bá jẹ lọ, ọgbọ̀n máa jẹ bọ̀. Bọ̀tọ̀pọ̀lọpọ̀ yín máa ń rò pé wèrè làwa tálákà, kẹ máa rò pé àlọ́pọlọ. Kò rí bẹ́ẹ̀. Ah, ìyá méjì ò ń jókòó gbẹ. Ọlọ́run ò fún ẹ lówó kọlọ́run tó wá ní mójútó ẹ. Wàhálà, irọ́ ni. Tó bá lówó lọ́wọ́, ààbò Ọlọ́run máa wà lórí ẹ̀ ṣá, torí pé ìyá méjì ò ń jókòó gbẹ. Kẹ́yìn èèyàn mi, kẹ́ bá mi kọ́ síbẹ̀ pé èmi àti yóò ní ṣòfò ẹ̀mí. Ẹ sọ bẹ́ẹ̀, à ní ṣòfò ẹ̀mí. Ẹ wò kọ́ tí mò ń sọ máa yìí, millions of money tó fún kó fi hospital kò kọ́, ó mówó, ó sọ sókè, ó na àṣùṣùà, kò tí ẹ̀ ra lẹ̀ débi tó máa ń fẹ́ bẹ̀rẹ̀ sí ní hospital. Oh my God! Ebi tọ́lọ̀ ti máa mú tíjàjọ́ ti máa dé, ọmọ ẹ̀ wá ní kidney problem. Kẹwàá ríṣẹ́ Ọlọ́run, bọ́mọ ẹ̀ ṣe wá ní kidney problem yẹn, wọ́n wá sọ pé, ah, am I speaking with somebody?
Yes.
Am I speaking with somebody?
Yes.
Sọ pé ó ti lọ.
Ó ti lọ.
Man tí mò ń sọ̀rọ̀ ẹ̀ yìí, ọmọ ẹ̀ wá ní kidney problem, wọ́n wá fẹ́ gbé ọmọ ẹ̀ lọ sí UK pé kó lọ bá change heart ẹ̀. Ó wá ní màá kan tí wọ́n kọ̀, bóyá màá yẹn náà ti rẹ́ni já tán, wọ́n gbé láti Nàìjíríà, wọ́n fẹ́ lọ change heart ẹ̀ ní UK, wọ́n máa yọ heart ẹ̀ sí heart ọmọ senator. Ìgbà tí yẹn wá dọ̀hùn, ó dà pé yẹn ti rẹ́ni já tán pé wà gbẹni tó bá change ọmọ lọ́wọ́ bíbá yìí, ìjọba ìlú yìí máa ràn ẹ́ lọ́wọ́, òkò ọ̀dẹ̀ ní dá ẹ padà sí Nàìjíríà, wọ́n máa tún ní kọ́kọ́ fún ẹ lówó. Òkò ọmọ bá jára ẹ̀, kó bá lọ report wọn police náà, pọ́n fẹ́ yọ kíndìnrín òun, pé wọ́n dẹ̀ make agreement kan pẹ̀lú òun on a normal ground kẹfẹ́ yọ heart ẹ̀ tó jẹ́ pé anytime ni bọ̀bọ́ yẹn lè kú. Tó bá dẹ̀ máa yọ heart èèyàn fún yàn, ìyí tó bá da jù bẹ́ẹ̀ lọ máa yọ. For example, tí kan bá jẹ́ 50, tí kan jẹ́ 100, tó jẹ́ 100 náà wọ́n máa yọ. So ẹni yẹn díẹ̀ tó kù tó ń gbé yẹn, ẹni tó bá ti yọ kíndìnrín yẹn, kó lójú nǹkan tó lè jẹ, ó lójú nǹkan tó lè mu, kò lè fà àpò ẹlẹ́ẹ̀fín, kò lè mọtí, kò lè jòrò, many many things. Ẹ arrange millions of dollars fẹ́ nìyẹn. Ìyẹn bá jára ẹ o, kó bá lọ report fáwọn authority. Ẹni kí ló ṣe? Basit sọ pé ó ti lọ.
Ó ti lọ.
Ní kí ló ṣe?
Ọkọ̀ bá lọ investigate wèrè, ìwọ ló fẹ́ yọ ẹ̀yà ara ẹ̀, organ harvesting. O kò fẹ́ yọ ẹ̀yà ara èèyàn sí tọmọ tiẹ̀ torí kò ti rí pé yà ń jẹ́ àbí ẹ kó wá láti Nàìjíríà gbé wá sílùú òyìnbó láì tí pé bí o ti ní kọ̀ọ̀kan tó fẹ́ ṣe. Kí ni plan tó ní fún? Ó ní ẹ pé brother àwọn ni ó tún parọ́ pé bí àwọn lẹ́ni tí wọ́n tán láti ṣe mọ̀ pé látara pé yà ń jẹ́ yẹn náà ni. Tí yá ò bá jẹ́, ṣé ọmọ ní kéèyàn oníṣẹ́ lu òyìnbó kókó wá yọ kíndìnrín ẹ̀, kíndìnrín méjèèjì tí ó tó yàn lò tó lè daṣẹ́lẹ̀? Lágbára Ọlọ́run, tèmi àti yóò ní daṣẹ́lẹ̀. Tèmi àtẹ̀yìn tẹ̀ ń ọmọ yóò wà ń bẹ̀. Àtẹ̀yìn àtẹ̀mí tẹ̀ ń wò, kíndìnrín wa kò ní daṣẹ́ sílẹ̀. The next thing, àwọn ọlọ́pàá bá gbé máa ẹ̀. Bí mo yẹn bá yín sọ̀rọ̀ yìí, wọ́n ti ju senator yẹn sẹ́wọ̀n o, kàtó wọn àti ìyàwó ẹ̀ àti dókítà tó fẹ́ ṣe. Wọ́n ní wọ́n fún màá yẹn ní bí ẹ̀wọ̀n ọdún 8, kọ́ fún ìyàwó ẹ̀ ní bí 4 years, kọ́ fún dókítà ní bí 10 years tí mi bá ṣe mistake. Wọ́n dẹ̀ máa lò ó máa pé pẹ̀lú iṣẹ́ àṣekárakára. Ẹni tó jẹ́ senator ní Nàìjíríà o, aláyé tó bá ń bàm kó ń ṣẹ̀wọ̀n lu òyìnbó báyìí, tá a lọ bá lọ àbọ̀ ń bọ̀. Ẹ má bínú pé ẹ ìpẹ́jọ́ mi ti fẹ́ pọ̀ ju voice note lọ. Ṣe mọ̀ pé nígbà míì wà, àyè máa wà, kò ní sọ̀rọ̀. Ẹ kí ni mo wí, ọmọdé yìí? Àyè máa wà, kò ní sọ̀rọ̀. Ìgbà mi dẹ̀ máa wà, ọ̀rọ̀ máa wà, kò ní sáyè. Ìgbà mi dẹ̀ wà tẹ́ pé àyè á wà, ọ̀rọ̀ á wà. Ìwà lẹ́yìn sí kò sáyè, ṣùgbọ́n ọ̀rọ̀ wà, a máa ń mọ́ra wọn náà ni. Ẹ̀yin náà ẹ̀ wò Nàìjíríà, Nàìjíríà ló worst jù ní gbogbo àgbáyé. Ẹ wo medical system ní tó bá ok kí irú Ekweremadu yẹn, tó bá yẹ pé Dubai ló wà, tàbí tó bá yẹ pé bóyá a ní good medical system bíi Dubai ní Nàìjíríà ni, wọn ò ní gbé ọmọ yẹn lọ sí UK. Bàbá ò ní rí ẹ̀wọ̀n tó rí yẹn, kí irú ẹ̀wọ̀n tí Ekweremadu tó lọ rí yẹn kò ní rí yẹn, torí pé kí ni? Standard medication àti wà, wọ́n á ti mọ bó ṣe máa ṣe nílẹ̀ Yorùbá débi pé kò ní rẹ́wọ̀n yìí. Ṣùgbọ́n torí pé káwọn ará bíi náà lọ ń bàlú jẹ́. Ẹ wo gbogbo ọ̀nà, ẹ wo gbogbo ọ̀nà ní Nàìjíríà. Ṣé ọ̀nà ní tó wà ní Nàìjíríà yìí? Kò sọ́nà gidi, kò sọ́nà tó gbádùn. Dárúkọ ìlú kan ní Nàìjíríà tó yẹ pọ̀nù ẹ̀ gbádùn lẹ́yìn ilẹ̀ Haúsá, ilẹ̀ Yíbò. Kílẹ̀ Yíbò gan ò dáa tó ilẹ̀ Haúsá. Ilẹ̀ Haúsá, bàbá tẹ́bá ẹ̀ ọmọdé yìí tó bá dé Àbújá, á jẹjẹjẹjẹjẹjẹjẹ. Àwọn tó ń gbádùn Nàìjíríà tó ní Nàìjíríà nìyẹn. Ṣẹ́rú làwa wá ṣe láyé ni? Kò gbọ́ ọmọdé yìí, ṣẹ́rú làwa Yorùbá wá ṣe láyé ni? Kẹ́yìn ìyá mi àtèmi àtẹ̀yìn tẹ̀ ń wò mí ká ní ṣerú ayé. Ẹ sọ pé ẹ̀ ní ṣerú ayé, kẹ́kọ́ sí comment section bẹ́ẹ̀ pé ẹ̀ ní ṣerú ayé. Ṣẹ́gẹ́yìn tẹ̀ ń wò mí yìí, àwa ni Ọlọ́run fẹ́ lò lásìkò yìí. Ẹ jẹ́ kí gbogbo wa ká pawọ́pọ̀ pẹ̀lú bàbá wa Chief Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà. Ẹ má jẹ́ ká ya aláìmoore. Ah, sọ pé mi ò ní ya aláìmoore, sọ pé mi ò ní ya aláìmoore. Ọmọdé yìí, èmi ò ní ya aláìmoore ló fà á tó fi jẹ́ pé ojoojúmọ́ ni mò ń fi ń sọ̀rọ̀ bàbá wa Chief Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà. Torí sọ pé Ìgbòho ń ṣe ní àbùkù.
Ìgbòho ń ṣe ní àbùkù.
Sọ pé Ìgbòho ń ṣe ní àbùkù.
Ìgbòho ń ṣe ní.
Ẹ kọ sí comment section lẹ́yìn tẹ́ bá nífẹ̀ẹ́ bàbá wa lóòótọ́ lóòótọ́ pé Ìgbòho kò ń ṣe ní àbùkù. Nísìnyí báyìí, mo máa play voice note yẹn sìn yìí, ṣùgbọ́n àwọn Nigerian celebrities wọ́n panu mọ́, pàápàá jùlọ àwọn ọmọ Yorùbá ẹ látòrí Sanyẹ̀rì dórí Mr Latin dórí wọn bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, ẹ panu mọ́. Ọ̀pọ̀lọpọ̀ yóò dẹ̀ jẹ́ dòdò, ṣùgbọ́n ìbẹ̀rù pé kí ni ká ti gbọ́ tẹ́bà tiẹ̀ lè support wa, kẹ má tiẹ̀ kí ẹ má lè wà kí bàbá wa ṣe Sunday Adéyẹmọ Ìgbòho ṣá. It's too bad. Statement tí mo ní ní sister mi yẹn sọ, màá play ẹ̀ sí kẹ́ mọ̀ pé kò sí kọ́tẹ́dà ṣe láyé tí ò ní jèrè ẹ̀.
Òṣùpá ṣe fún Sanyẹ̀rì níjọ́ birthday, tí ìbá ṣe mistake, eléyìí ni ẹlẹ́ẹ̀kẹta tí Sanyẹ̀rì máa invite olóyè Ìgbòho sí party ẹ̀ tọ́lẹ̀ ṣe bẹbẹ fún.
Ṣé ń gbọ́?
Ó wá yà mí lẹ́nu bí Sanyẹ̀rì ò ṣe mọ oore tí Sunday Ìgbòho ṣe fún lọ́jọ́ èní. Tá a bá bi Sanyẹ̀rì bóyá ló lọ kí Sunday Ìgbòho rí.
Níbo?
Ilé ayé rẹ̀ rí yẹn. Ọwọ́ ayé máa ń bá ní lá.
Ìgbà tó ń ṣe Tinubu.
Tí ìbá gbàgbé tí mo dẹ̀ ní ẹ̀rí ẹ̀ lọ́wọ́, ìjọ launching Sanyẹ̀rì, 500,000 ní olóyè Sunday Ìgbòho fún Sanyẹ̀rì.
Ṣé ń gbọ́?
500,000 gbà yẹn dẹ̀kẹ̀rẹ̀ Bíi ₦5 million ìsinyìí ni. Ẹ bá mi bí Sanyẹ̀rì pé ṣó mọ̀ lóore ṣá. Kì í wá ṣe Sanyẹ̀rì nìkan o, wọ́n pọ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tá dẹ̀ máa máa gbé wọn wá lẹ́yọ kọ̀ọ̀kan. Sunday Igboho jẹ́ èèyàn kan tó yẹ pé ó máa ń wish láti máa ran ọkùnrin ẹgbẹ́ ẹ̀ lọ́wọ́.
Ṣé ń gbọ́?
Kì í náwó síbi ìranù.
Ṣé ń gbọ́?
Ó wá jẹ́ kó máa yé Sanyẹ̀rì pé òun ò kí ń wá party èèyàn ẹni àwò. Ṣùgbọ́n wọ Sanyẹ̀rì, ó tóbi lọ́wọ́ mi. Ó tún wá kọlà bíi tèmi ló jẹ́ kí n wá.
Ṣé ń gbọ́?
Irú ẹni bẹ́ẹ̀, ṣó yẹ kó mọ̀ lóore àbí kò yẹ kó mọ̀ lóore? Mo sọ yìí ná, mo dúró ná, ẹ jẹ́ ká jọ bá.
Ṣe tí rí kan tí mo fẹ́ jẹ́ kẹ́ rí bẹ́ẹ̀ yẹn? Mo fẹ́ jẹ́ kí ẹ̀yin ọmọ Yorùbá kẹ́ mọ̀ wípé èèyàn ńlá ni Chief Sunday Igboho. Wọn gbogbo àná la mọ̀ pé èèyàn ńlá ni wọ́n, ṣùgbọ́n mo fẹ́ kẹ́ mọ̀ pé ẹ má jẹ́ kó máa sọ the right thing fún wa ká tó máa ṣe é. Ẹ gbọ́, èmi ò tiẹ̀ mọ̀ tẹ́lẹ̀. Ẹ gbọ́ nǹkan tí sister ìfẹ́yìn tẹ́ bá mọ sister yìí, àwọn ló ń pè ní bó ṣe ń lọ, Sister Tóyìn Adégbìtẹ̀, tí mi bá ṣe mistake. Àwọn ló sọ Chief Sunday Igboho ní general actor gbogbo ilẹ̀ Yorùbá. Confam dẹ̀ ní apá àti wèrè. Ẹ̀yin náà ẹ wò, ẹ má jẹ́ ká máa torí ìjẹkújẹ tí a fẹ́ jẹ ká má lè máa sòtítọ́ ọ̀rọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin òṣèré orí ìtàgé yìí, àáfàá wà nù yín, pásítọ̀ wà nù yín, ṣùgbọ́n a ò rí ẹ̀sìn yẹn lára yín, a ò rí lára yín. Ọ̀pọ̀lọpọ̀ yín dẹ̀rẹ̀ láyà bí kìnìún. Àsìkò tó jẹ́ kẹ́ máa jáde tán leléyìí kí bàbá wa Chief Sunday Igboho gómọ̀ pápẹ́ yìí òṣèré Yorùbá ẹ wà pẹ̀lú wọn. Ẹ̀yin náà ẹ gbọ́ nǹkan tí sister mi sọ. Fún ẹ̀yin tẹ́ bá gbọ́ dáadáa, tẹ́ bá ṣẹ̀ ń wọlé, ẹ jẹ́ kí n tún voice yẹn play kó má dà bíi pé ẹnu masbi la ti gbọ́. Ẹ máa gbọ́ lẹ́nu sister yẹn sì kẹ́ ẹ tún gbọ́. Ẹ máa gbọ́ o.
Dr. Saheed Òṣùpá ṣe fún Sanyẹ̀rì níjọ́ birthday, tí ìbá ṣe mistake.
Jẹ́ ń gbọ́.
Eléyìí ni ẹlẹ́ẹ̀kẹta tí Sanyẹ̀rì máa invite olóyè Sunday Igboho sí party ẹ̀.
Woman yìí ní eléyìí ni ẹlẹ́ẹ̀kẹta tí Sanyẹ̀rì máa invite Chief Sunday Igboho sí party wọn tó máa wá. Ṣé mọ̀ pé tẹ́ bá gbàgbé, mo máa ń sọ kọ̀ọ̀kan, woman yìí náà dẹ̀ sọ pé ẹni tó bá mọ ìwúrà la máa ń tà á fún. Ọmọdé ìṣòwò à ń bẹ̀ yẹn.
Bẹ́ẹ̀ni.
Kí Chief Sunday Igboho tó wá sí party èèyàn, president ṣe party, ó pe Chief Sunday Igboho gan, wọn débẹ̀, but Chief Sunday Igboho sọ pé torí pé Sanyẹ̀rì jẹ́ ọmọ Yorùbá, torí pé wọ́n kọlà báwọn ṣe kọlà, kẹ́lẹ̀ mọ̀ pé Chief Sunday Igboho ti ń jà fún ọmọ Yorùbá tipẹ́tipẹ́. Ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ kí Igboho tó wá sí party èèyàn lẹ́ẹ̀mẹ́ta léraléra, ah, àwọn nífẹ̀ẹ́ nìyẹn. Ẹni tó bá dẹ̀ wá mọ ìwúrà, òun là ń tà fún báyìí. Ẹja máa gbọ́ lọ.
Tọ́lẹ̀ ṣe bẹ̀bẹ̀ fún. Ó wá yà mí lẹ́nu bí Sanyẹ̀rì ò ṣe mọ oore tí Sunday Igboho ṣe fún lọ́jọ́ èní.
Ṣé ń gbọ́?
Tá a bá bi Sanyẹ̀rì bóyá ló lọ kí Sunday Igboho rí.
Woman yìí ò parọ́. Woman yìí ní tá a bá bi Sanyẹ̀rì bóyá ni Sanyẹ̀rì lọ kí Chief Sunday Igboho rí, èmi lè sọ pé látìgbà tí wọ́n ti wà ní Kotonu yìí ni o, èmi lè fọwọ́ ẹ̀ sọ̀yà pé Sanyẹ̀rì ò wà kí Chief Sunday Igboho rí. Woman yìí ní àwọn ní evidence lọ́wọ́ nígbà tí Sanyẹ̀rì ò tí ì jẹ́ nǹkan kan tó wó níyì, tí Sanyẹ̀rì ṣe birthday tó ń ṣe mọ́ launching, Chief Sunday Igboho fún ní 500,000 gbà yẹn. 500,000 dẹ̀ wà approximately as 5 million nísìnyìí. Ẹni tó wá ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn, kó wá gbọ́ pé ẹni yẹn ní small issue, kọ́ má bàa rí pẹ̀lú mi, kọ́ má bàa ṣe gbá, kọ́ má bàa ṣe. Ẹni tó bá gbàyàn nígbà ẹ̀rùn, èèyàn náà máa ń gbà nígbà òjò ni. Pàápàá jùlọ kò wá ṣe pé tẹ̀ tí wàá fẹ́ gbà wọ́n nígbà òjò. Just ah, bàbá mú kọ́ ní wá kíyìn ni o, kọ́tẹ̀ má ya fọ́tò, kọ́ má ṣe anything, kálàyé yẹn mọ̀ pé à páwọn òṣèré tíátà ò gbàgbé àwọn. Irú àwọn bàbá láti tí wọ́n jẹ́ president tíátà náà, ó jẹ́ kó wá Chief Sunday Igboho wá, kó wá kí wọn. Gbogbo àwọn oní tíátà tí Chief Sunday Igboho ṣe dáadáa fún, ṣàṣà lẹni tó lè dìde náà àwọn ọmọ oní tíátà yẹn pé Chief Sunday Igboho ṣe kankan rí fóun. Tọ́ba ra visa fẹ́ lómi, wọ́n máa ṣe ticket fẹ́ lómi lọ́fẹ̀ẹ́. Tọ́ba ṣe yẹn, a lot of things ni wọ́n ṣe fáwọn people ní tíátà yìí tí wọ́n dẹ̀ bá dá sí Yorùbá Nation, kò dẹ̀ dá tó.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn onítíátà ilẹ̀ Yorùbá ìkẹ́dẹ̀ rèé, àwa ọmọ Yorùbá là ń wo fíìmù tẹ́ ń ṣe. Kò ń ṣe àwọn Fúlàní ló ń wò, kò ń ṣe Buhari ló ń wò. Káwọn politician tí ẹ̀ tẹ́ ń ṣe kúbẹ́kúbẹ́ ní abẹ́ wọn igan, wọn ráyà ti wo fíìmù yìí. Àwa tá à ń pariwo ìlà láyè láti wò. Ṣé politician tó ń dubó ṣe máa kówó jẹ, tó ń dubó máa lọ second time, tó ń dubó ṣe máa kàǹkà fàṣẹyìn èèyàn, ṣé òun ló fẹ́ wo Yorùbá fíìmù ni? Àwa tá à ń wò rèé. Kàwa tá wá ń wò yìí, ẹni tó wá ń jà fún wa, ẹ tó ń gbàwẹ̀ wa, ẹni tó lọ́hun ti kẹ́, tó jẹ́ wípé kò sí nǹkan tẹ̀dá ń ṣe láyè tí wọ́n ì tí ì ṣe, tó wá ń jà fún wa. Ẹ̀yin náà wà nínú àwọn tí bàbá yìí ń jà fún un. Bàbá yìí dẹ̀ ti ṣe dáadáa fún yín sẹ́yìn sẹ́yìn, tí ò ń ṣe ẹ̀kan, tí ò ń ṣe ẹ̀mejì, tí ò ń ṣe ẹ̀mẹ́wàá. Ẹlòmíì nu yín pé ó máa dé ìlú òyìnbó, bàbá yìí ló gbé lọ́bẹ̀. Ẹlòmíì nu yín pé ó máa jẹ́yàn láyé yìí, Chief Sunday Igboho wà náà tọ́kọ́ support ẹ̀ financially. Nǹkan wá ṣẹlẹ̀ tó ń sìn, gbogbo yín wá mórí mù, kò dáa tó. Ṣèbẹ́gbọ́n kan tí wọ́n máa sọ, máa tún play kó má dàbí pé kàrámọ̀ mass burial ti pọ̀ jù.
Live tí ẹ̀ ń wò yìí ni kí Dr.
Ó máa ṣe o.
Saheed Òṣùpá ṣe fún Sanyẹ̀rì ìjọ birthday. Tí ìbá ṣe mistake, eléyìí ni ẹlẹ́ẹ̀kẹta tí Sanyẹ̀rì máa invite olóyè Sunday Igboho sí party ẹ̀, tó lè ṣe bẹbẹ fún.
Confam. Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́?
Ó wá yà mí lẹ́nu bí Sanyẹ̀rì ò ṣe mọ oore tí Sunday Igboho ṣe fún lọ́jọ́ èní.
Ṣé ń gbọ́?
Tá a bá bi Sanyẹ̀rì bóyá ló lọ kí Sunday Igboho rí.
Níbo?
Ilé ayé lẹ́rìí yẹn.
Kàn tí ẹ̀ rántí pé ọ̀kan wà tó jẹ́ Sunday Igboho.
Ọwọ́ epo ní ayé máa ń bá ní lá.
Ọba ilátẹ̀.
Tí ìbá gbàgbé tí mo dẹ̀ ní ẹ̀rí ẹ̀ lọ́wọ́ ẹ̀rí níjọ birthday. Tí ìbá ṣe mistake, eléyìí ni ẹlẹ́ẹ̀kẹta tí Sanyẹ̀rì máa invite olóyè Sunday Igboho sí party ẹ̀ tó lè ṣe bẹbẹ fún.
Tí wọ́n dẹ̀ máa wá. Tó ṣe normal.
Ó wá yà mí lẹ́nu bí Sanyẹ̀rì ò ṣe mọ oore tí Sunday Igboho ṣe fún lọ́jọ́ èní. Tá a bá bi Sanyẹ̀rì bóyá ló lọ kí Sunday Igboho rí.
Níbo?
Ilé ayé lẹ́rìí yẹn.
Bẹ́ẹ̀ ni.
Ọwọ́ epo ní ayé máa ń bá ní lá.
Ọba ni látẹ̀jẹ̀.
Tí ìbá gbàgbé tí mo dẹ̀ ní ẹ̀rí ẹ̀ lọ́wọ́, ìjọ launching Sanyẹ̀rì, 500,000 ní olóyè Sunday Igboho fún 500,000 gbà ẹ́.
Ẹ ṣáà ti gbọ́. Mo mọ̀ọ́mọ̀ play voice note yìí ni torí ọmọ àdánù kọ́ máa bí ìpabẹ́ tó ń pe àìní ẹran lọ́mọ. Ó ní fake promise ní Chief Sunday Igboho máa ń ṣe. Orí pé kò ṣe Chief Sunday Igboho ló sọ yìí. Ẹni tó sọ yóò kì í ṣe agitator o. Bó ṣe ń lọ ṣò wọ́n ń ṣe agitator, ṣùgbọ́n lára àwọn tó mọ̀ pé yes, ìjà tó tọ́ ni Chief Sunday Igboho ń jà, tí wọn ò lè rò tọkọ máa sọ, lára àwọn ló ń confirm fún ẹ yìí pé àwọn ní evidence níbi tí Chief Sunday Igboho ti fún Sanyẹ̀rì tó ń ṣe fíìmù tó kọlà báyìí, páwọn ti fún ní níbi tí wọ́n ti fún ní 500,000 nígbà yẹn kẹ̀dẹ̀rẹ̀ owó níyì. 500,000 ẹ̀ dàbí bí kò fẹ́yàn ní 50 million, bí kò fẹ́yàn ní 5 million sí, torí pé Sanyẹ̀rì kò tí ì jẹ́ kọ̀ọ̀kan gbà yẹn. Kọ́lọ́n wá bùkún gbogbo wọn tán nísìn, ọ̀hún wá rántí Chief Sunday, wọn wọ́dọ̀ Chief Sunday Igboho mọ́. Òkèjà máa bá bọ̀.
Kékeré bíi ₦5 million ìsinyìí ni.
Ṣé ń gbọ́?
Ẹ bá mi bí Sanyẹ̀rì pé ṣó mọ̀ lóore ṣá.
Níbo?
Kì í wá ṣe Sanyẹ̀rì nìkan o.
Wọ́n pọ̀ bẹ́ẹ̀.
Wọ́n pọ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Bẹ́ẹ̀ ni.
Tá lè máa gbé wọn wá lẹ́yọ kọ̀ọ̀kan. Sunday Igboho jẹ́ èèyàn kan tó yẹ pé ó máa ń wish láti máa ran ọkùnrin ẹgbẹ́ ẹ̀ lọ́wọ́.
Bó ṣe wà.
Kì í náwó síbi ìranù.
Bẹ́ẹ̀ ni, wọ́n ń ṣòṣì.
Ó wá jẹ́ kó máa yé Sanyẹ̀rì pé òun ò kí ń wá party èèyàn ẹni àwò.
Confirm. Tèmi gan mọ̀.
Ṣùgbọ́n wọn Sanyẹ̀rì, ó tóbi lọ́wọ́ mi. Ó tún wá kọlà bíi tèmi ló jẹ́ kí n wá. Irú ẹni bẹ́ẹ̀, ṣó yẹ kó mọ̀ lóore àbí kò yẹ kó mọ̀ lóore?
Ṣáà ti
Mo sọ yìí ná, mo dúró ná, ẹ jẹ́ ká jọ báyìí.
Ṣe rí ilé ayé yìí, táwó bá kífèéyàn, kéèyàn náà kífà wo ni. Àhá, kí ni ò bá jẹ́? Ṣe bọ́ ọmọ Yorùbá náà ní gbogbo ẹ̀yin onítíátà ilẹ̀ Yorùbá yìí, ẹ̀yin náà ẹ rí nǹkan tó ń ṣẹlẹ̀ nílùú. Ọ̀pọ̀lọpọ̀ yín lẹ̀ ń lọ sílùú òyìnbó. Tẹ́ẹ̀bà tiẹ̀ lè fẹnu sọ, ẹ fi fíìmù yín sọ̀rọ̀. Dandan kọ́ ni kẹ́ jáde kẹ́ ṣe àgbàǹgbà báwa ṣe ń ṣàyà yìí. Tẹ́ẹ̀bà lè ṣe àgbàǹgbà báyìí, ẹ lè ṣe fíìmù tó máa encourage Yorùbá nation struggle. Ẹ ṣe é. Ìgbà tó tẹ̀ jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ yín káwọn man friend yín, boyfriend yín inú olóṣèlú, àwọn ló ń gbowó tẹ́ fi ń ya fíìmù lẹ̀.
Nǹkan tó bá ní kọ́pọ̀lọpọ̀ yín ṣe lẹ máa ṣe. Ṣùgbọ́n ohun tó wà lókè sì tàṣọ gbẹ, nítorí pé kí ni? Nítorí pé ọ̀run ìyàbọ̀ kò ń sọ̀rọ̀ ẹnìkan. Gbogbo nǹkan táwa ń pariwo èyí tó bá délẹ̀ tán, kò kì í ṣàwá tá à ń pariwo ẹ̀ nìkan la máa jàǹfààní ẹ̀. Gbogbo ọmọ Yorùbá ló máa jàǹfààní ẹ̀. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ dẹ̀ ṣe mọ̀ pé nǹkan tí Chief Sunday Igboho ń ṣe kò ń ṣe nǹkan ìkọ̀kọ̀, kò ń ṣe nǹkan tó jẹ́ pé ẹ pé kí lágbájá má gbọ́ rárá. Nǹkan tó máa wúlò fún gbogbo àlẹ́ Yorùbá ni o. Ẹ ṣé, mo dúpẹ́ gan ni. Ìyá ìgbà tẹ bá mi wo, tẹ bá mi fìfẹ́ jẹ oúnjẹ tí mo sè yìí, ẹ bá mi like, comment, kẹ subscribe, kẹ pín sí gbogbo ibi tó yẹ kó dé, nítorí pé kí ni? A ò mẹni tí ó máa gbọ́ tó máa yí ọkàn padà. Inú mi dẹ̀ dùn because mò ń ráwọn comment lórí show tí mò ń ṣe lẹ́nujọ́ mẹ́ta yìí pé ẹ̀yin èèyàn mi, ẹ ti understand pé lóòótọ́ lóòótọ́ ìyá Onítìrí pé ó ní jìbìtì ni. A ò ní dákẹ́ láti máa sọ, nítorí pé kí ni? Ẹ̀yin náà ẹ wo bí struggle yìí ṣe rí kí ìyá Onítìrí tó wọlé sí wa láàrin. Ẹ wo bí gbogbo ẹ̀ ṣe ń lọ normal normal. Ẹ wo ariwo awareness bó ṣe ń shake all over the world. But ìyá yìí dé, system tí ìyá yìí lò tó fi finish OPC, system yẹn náà ló gbé wá sínú Yorùbá Nation. Ṣùgbọ́n kí a dúpẹ́ pé Ọlọ́run àtàwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá wọn fún wọn ṣe. Odùduwà á gbé wá, ilẹ̀ Yorùbá á gbé wá, kò ní gbé ọ̀dàlẹ̀ àní ṣe láṣetì lágbára Ọlọ́run. Tó bá gbalẹ̀ Yorùbá, tá bá gbalẹ̀ Yorùbá, wọn ò ní fèmí àti yín ṣàwátì lágbára Ọlọ́run. Tó bá gbalẹ̀ Yorùbá, wọn ò ní dúró ìṣẹ́jú kan fẹ́mi àti yín lágbára Ọlọ́run. Tó bá gbalẹ̀ Yorùbá, wọn à ní sí láhàámọ́, à ní gbẹnulé mọ̀ọ́kan tó ń ṣẹlẹ̀ ń ta, ká máa wà lálàáfíà. Ẹ ṣé, mo dúpẹ́ gan ni o. Ẹ bá mi pín, kẹ like, kẹ comment, kẹ recommend, kò kẹ jẹ́ kó dé gbogbo tó yẹ kó dé o. Odùduwà á gbé wá, kò ní gbé ọ̀dàlẹ̀. Ẹ ṣé, love you all, like you all, thank you so much.